Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà nation. Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, mo máa rí nǹkan kan. Ha! Ìyàwó president wa ṣe bẹbẹ o. Mummy Olúrẹ̀mí Tinubu, màmá ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ gbọ́, ṣẹ́yìn fídíò yìí kò ní gùn rárá. Ẹ kàn bá mi share káwọn ọmọ Nàìjíríà lè mọ̀ wípé ayé wọn ti dáa, káwọn ọmọ Nàìjíríà lè mọ̀ wípé ayé wọn ti padà mú yes sórílẹ̀‐èdè Nàìjíríà. Òun ni fídíò tí mo gbé wá. Ìhó First Lady of Nigeria, ṣé ẹ rí face mi dáadáa? Ẹ má bínú, ẹ ṣáà bá mi gbà bẹ́ẹ̀. Ìhó First Lady of Nigeria, Màmá Olúrẹ̀mí Tinubu, ah ah ah, ayé ìyá yẹn ò wù mí wàláì, pẹ̀lú bó ṣe jẹ́ ìyàwó ààrẹ orílẹ̀-èdè tí wọ́n lówó, tí wọ́n lọ́lá, tí wọ́n ní gbogbo nǹkan, ayé wọn ò wù mí. This same woman ló bọ́ síta tó láwọn Nigeria youth lazy. This same first lady ló bọ́ síta tí wọ́n sọ wípé kí àwọn èèyàn lọ máa dáko. Woman yìí ò bẹ lóhun nǹkan tó dáa fún mẹ̀kúnnù. Ah, má ṣe o, ó mà ṣe o. Woman yìí ò bẹ lóhun àlàáfíà àti ìrọ̀rùn fún mẹ̀kúnnù. Ṣé mo pé láìpẹ́ yìí ni woman ra mọ́tò fún àwọn APC woman leader? Gbogbo àwọn APC woman leader yẹn, ẹ̀yin màmá bàbá tẹ̀ ń wò mí, tẹ̀ ń gbọ́ mi, are they poor or they are rich women? Àwọn olówó, àwọn olówó ni màmá yìí lọ ra mọ́tò jọ fún nígbà tí àwọn ọmọ àwọn tálákà wà nínú igbó tí wọn ò tí ì rí àwọn ọmọ yẹn gbà sílẹ̀ títí di èní. First Lady of Nigeria, àwọn kó owó iyebíye, wọ́n lọ fi ra mọ́tò fún àwọn olówó bíi tiwọn, wọ́n lọ fi ra mọ́tò fún àwọn ọlọ́lá bíi tiwọn, nígbà tí àwọn abiyamọ kan wà nínú ìbànújẹ́, nínú ìgbèkùn, tí wọ́n ń sun ẹkún lójú méjèèjì wípé ọmọ àwọn wà ní inú igbó. Ẹ̀yin tẹ́ ní believe in one Nigeria, ṣe ti ráyé yín lóde? Ṣe ti rí ohun tẹ́ kò sí? Ẹ má bínú, mo wà níbì kan ni mi mọ̀ pé wọ́n ṣe nǹkan bíbá ilé. Ṣe ti ráyé yín lóde? Ẹ wá gbọ́ ohun tí First Lady of Nigeria wá sọ. This is the woman tí wọ́n promise yín ní heaven and earth nígbà tó fẹ́ di president. This is the woman tí wọ́n sọ wípé àwọn wá láti wá ṣàánú wa ni. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ dẹ̀ wake up, kẹgbára yín nínú ìgbèkùn. Now listen to what this woman, what she say in this video. Let's listen to her. Let's listen.
And to start akara business doesn't take a lot of money. To start roasting corn, or somebody even said about grant, you see, they're saying that kuli kuli doesn't take much. We didn't give them a loan. We gave it to them as a grant. So we've encouraged Nigerians as best as we could. What is within our hands, I have given, and I keep giving. And those are the things we've done. I remember giving for TB when I heard there's so much TB cases. I gave 2 billion. To breast cancer, I gave a billion. To food malnutrition, I gave half a billion. So those are the things we've been doing and making sure we can make sure that whatever this government is trying to do, that it will see the light of the day. The narrative has really changed, has changed to challenge the average man, whereas the average man is supposed to have hope. So I like the idea that Mr. President said this is the renewed hope agenda. We have to renew our hope. And that's how we renew our hope, and that's what I have to tell Nigerians.
Ẹ jẹ́ ká tún gbọ́, ẹ jẹ́ á tún gbọ́. Ẹ gbọ́ dáadáa, ẹ gbọ́ dáadáa, ẹ jẹ́ á tún gbọ́.
And to start akara business doesn't take a lot of money. To start roasting corn, or somebody even said about grant, you see, they're saying that kuli kuli doesn't take much. We didn't give them a loan.
We gave it to them as a grant. So we've encouraged Nigerians as best as we could. What is within our hands, I have given, and I keep giving. And those are the things we've done. I remember giving for TB when I heard there's so much TB cases. I gave 2 billion to breast cancer. I gave a billion to food malnutrition. I gave half a billion. So those are the things we've been doing and making sure we can make sure that whatever this government is trying to do, that it will see the light of the day.
Ẹ jẹ́ bá mi share show yìí.
The narrative has really changed, has changed to challenge the average man. Whereas the average man is supposed to have hope. So I like the idea that Mr. President said this is the renewed hope agenda. We have to renew our hope. And that's how we renew our hope. And that's what I have to tell Nigerians.
Ṣé gbogbo yìí ti gbọ́ báyìí? Màmá láwọn fún wọn ní grant, bó ṣe máa máa ta kúlíkúlí, bó ṣe máa máa ta àkàrà. Ṣùgbọ́n ìyá yìí ló ra mọ́tò fún àwọn kan. Àwọn tí ìyá yìí ra mọ́tò fún, ìyá yìí ò ṣe ní káwọn ẹni yẹn padà lọ́ máa ta kúlíkúlí, kọ́ lọ́ máa ta àkàrà. Kí ni mẹ̀kúnnù ṣe fún àwọn Nigerian politicians? Kí ni ẹ̀ṣẹ̀ àwa mẹ̀kúnnù? Kí la ṣe fún Nigerian politicians? A whole first lady of Nigeria, wọ́n láwọn dá àwọn èèyàn lókòwò kúlíkúlí àti àkàrà, kúlíkúlí àti àkàrà. Wọ́n dẹ̀ ra mọ́tò millions millions, wọ́n rà á fún àwọn kan. Ó ṣe òṣè tẹ́ bá lọ wá lọ wá bọ̀, mọ́tò tí wọ́n rà fún gbogbo àwọn chair woman leader yẹn, ẹni títí ẹ máa kéré jù bóyá 20 million lẹni tí mọ́tò títí ẹ̀ tó kéré jù, ó máa wà bí around 20 million. Èló ni màmá yìí fi dá wọn lókòwò àkàrà àti kúlíkúlí? Ẹ wo bí, ẹ wo ojú burúkú táwọn people fi wo mẹ̀kúnnù. Ẹ wo ohun tí wọ́n ṣe fún mẹ̀kúnnù. Ẹ wo ìhà tí wọ́n kọ sí mẹ̀kúnnù. Ẹ wo èròǹgbà wọn sí mẹ̀kúnnù. Tí ó bá ń ṣe wípé Nàìjíríà yẹn, ah, mo ṣẹ̀ṣẹ̀ wá reason sí show tí Yínká TNT ṣe tó lóun ò ní yé campaign fún bàbá Tinubu. Ó ní torí orí wọn ò pé ní Nàìjíríà, ìyà ò jẹ wọ́n. Yínká TNT bọ́ síta, ó bẹ̀rẹ̀ sí ní bẹ gbogbo ayé, especially àwọn tó wà ní diaspora. Ó ní kó máa fún àwọn tó wà ní Nàìjíríà ní kọ́bọ̀ mọ́, either your family or whoever, ẹ má fún wọn ní kọ́bọ̀ mọ́, ìyà ò jẹ wọ́n. Ọmọbìnrin yìí ò parọ́. Ṣèbá àwọn tí first lady ní kó lọ́ọ́ máa ta àkàrà àti kúlíkúlí, àwọn lọ́tún máa lọ jó, lọ́ máa lọ dìbò, lọ́ máa sára wọn sórùn, wọ́n máa sára wọn sínú òjò. Àwọn ní Boko Haram ń pa lọ́mọ, àwọn lebi ń pa nìyà ń jẹ. Wọ́n á dẹ̀ tún máa tẹ̀lé àwọn olóṣèlú wọ̀nyí. Ṣe rí wípé ẹni tó bá ń go against wípé ẹ má ṣàánú wọn ní Nàìjíríà, ṣe rí pé nìyẹn ò parọ́? Ẹ wo ibi tá a dé dúró, ẹ wo ayé àwọn èèyàn wa lóde. A whole mother of the nation sọ irú ọ̀rọ̀ burúkú bàǹtàbàǹtà báyìí jáde lẹ́nu. Màmá yìí dẹ̀ ní guts, wọ́n lè fèsì gbogbo gbogbo country, gbogbo orílẹ̀-èdè, gbogbo Nàìjíríà. Ọmọ mi, ìwọ̀n kan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí, mi ò mọ̀. Ẹ̀yin màmá, bàbá tẹ̀ ń wò mí, ẹ bá mi share. Ẹni tẹ́ bá ti share fún, tó bá ti jáwọn tó wà Nàìjíríà, ẹ máa sọ fún wọn pé ṣe ti ráyè yín lóde. Àwọn tẹ́ ní wọ́n wá fún better life, àwọn tẹ́ ní wọ́n wá láti wá tún ayé yín ṣe, ṣe ti rí wọn báyìí sìn? Ìjẹ́ irú obìnrin yìí, irú first lady yìí, ìjẹ́ àwọn ilé wá láti wá ṣàánú mẹ̀kúnnù, láti wá gbé mẹ̀kúnnù lọ́wọ́ sókè? Ìjẹ́ wọ́n wá láti wá ran mẹ̀kúnnù lọ́wọ́? Ìjẹ́ wọ́n wá láti wá tún ayé ṣe? Ẹ jẹ́ ká jọ bira wa, ká jọ sọ sí comment section. Ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ sí wo àwọn èèyàn tí àwọn ọmọ wọn wà nínú igbó, màmá yóò jókòó kọ́ rò pé àwọn wo ló put àwọn people yìí sí inú irú problem báyìí? Wọn ò jókòó kọ́ rò bẹ́ẹ̀ pé àwọn wo ló jẹ́ káwọn èèyàn dé ipò tí wọ́n dé, tó fi di ohun tí wọ́n pàdánù àwọn ọmọ wọn, tó fi di ohun tí wọ́n kó àwọn ọmọ wọn wọnú igbó lọ. Màmá yóò ever rò a seconds? Wọn ò ríro, wọn kó jẹ.
Ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá, ẹ bá mi share show yìí, ẹ bá mi like, ẹ bá mi comment. A ṣì ìlú wa o, ṣùgbọ́n a ṣe olórí yàn. Bẹ́ẹ̀ ni, a ṣì ìlú wa, ṣùgbọ́n a ti ṣe àwọn olórí yàn àti kẹrọ mérò. Àwọ̀ one chance ní Nàìjíríà, àwọ̀ one chance nílùú Nàìjíríà. Ah, má ṣe o. Ẹ̀yin bàbá bàbá, ẹ bá mi like, ẹ bá mi share, ẹ jẹ́ edit kí n upload. Ọ̀rọ̀ ti pèsè jẹ, kò sọ̀rọ̀ mọ́.
Ẹ sọ yẹn fún wa náà. Ẹ dẹ̀ lè expect wípé vendor tẹ fẹ́ ra cream lọ́wọ́ ẹ̀, gbogbo cream ni kó lò, àfi tó bá fẹ́ bà gbogbo skin ẹ̀ jẹ́. Ẹ má bínú o, mo bọ̀ o. Mo fẹ́ fi àwọn beautiful beautiful oil tá lè lò tá bá fẹ́ lo cream, mo fẹ́ fi wọ́n hàn wá. Òun ni mo lọ kó wa. Ṣé ń gbádùn mi? Ẹ lè expect wípé vendor tẹ fẹ́ ra cream lọ́wọ́ ẹ̀, gbogbo cream ni kò ti lò. Kò possible. Ṣé àmì sún sẹ́yìn, mo fẹ́ polówó ọjà ni. Kò possible kó jẹ́ wípé gbogbo cream tó ń tà ló máa lò. It's not possible. Tó bá try gbogbo, ó máa bà skin ẹ̀ jẹ́. Àwọn cream kan wà, ẹ lè lò mọ́ra wọn. Tẹ bá lò mọ́ra wọn, ó máa bà yín ní skin jẹ́. Àwọn cream kan wà bẹ́ẹ̀, tẹ bá lò mọ́ra wọn, ó máa bà skin yín jẹ́. But tẹ bá lò wọ́n separate separate, ó máa fún yín ní nice colour, ó máa fún yín ní colour tó wà pa, tó mú yes, tí kò ní kàlákìmí kankan nínú. Bákan náà kẹ̀dẹ̀ nìyí, fake cream ó kúnta, fake cream ó kúnta. Ní ìṣe tí mo bẹ̀rẹ̀ sí ní ta cream yìí, mo mọ àwọn tó ti wá fún mi ní review, mo mọ àwọn tó ti refer àwọn customer sọ́dọ̀ mi tí wọ́n ti ẹ̀ ń ṣe ẹni tó mọ̀ mí lórí social media. They just walk into my store, wọ́n dẹ̀ rajà, wọ́n rajà, wọ́n dẹ̀ lọ. Ìgbà yẹn gan, mi ò tí ní cream tó pọ̀ tó yìí débi tá a máa to cream sí gbogbo ẹ̀yìn báyìí tó báyìí. Kò tí ì pọ̀ tó tó yìí rárá. Kíní hanger méjì báyìí ni mo sì fi ń to cream. Mi ò ń tó dé gbogbo bíbá yìí náà, mi ò ń tó dé gbogbo inú gbogbo ẹ̀yìn báyìí nígbà yẹn. Tí ẹni yẹn ti wá bá mi ra cream, ó padà wá refer àwọn customer sí mi, kì í ṣe ọmọ country wa. So fake cream pọ̀ níta. Ẹlòmíà ní ẹ cream kan wọ́n ń ta níbì kan ní kiri kan. Ẹ má lọ ra fake cream tó máa bà yín ní skin jẹ́. Ṣẹ́rí tí skin bá ti bàjẹ́, kò easy láti tún ṣe padà. Fact ni mo sọ fún yín yẹn. Kẹ́ tó get ẹ̀ padà, ó máa pẹ́. Tí skin bá ti lè bàjẹ́, ẹ máa náwó sí dánwò, ó máa padà o, tẹ́ bá lè náwó ẹ̀ o. But kó tó padà, akọ́ṣẹ́ gidi lẹ máa ṣe. So ẹ má jẹ́ kó ta fake cream fún yín. Ẹ má dẹ̀ jẹ́ kí vendor kan tó yín wípé àmọ́ ti lélẹ́yìí, mo ti lélẹ́yìí rí. Irọ́ ńlá ni. Vendor will only base on one cream or two cream or three type of cream. Irú èmi ń sìn, ó láwọn cream kan báyìí, tẹ́ bá délé mi ń sìn, ẹ máa bá different different type of cream, different different type of cream. Má dẹ̀ lo kọ́tọ́. Tí n bá lò, tí n bá ti ríṣẹ́, yes, I know how you dey work well well, tí màá lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún customer, tí customer ò ní ra tán kọ́ wá ṣépè fún mi. Alórúkọ jura wa lọ, a ní integrity jura wa lọ. Kí tó tún náwó gàn mi, tẹ́ bá rí mi láwọn period kan, ẹ rí i pé mo funfun gan gan gidi, tí gbogbo ọrùn mi, gbogbo ẹ̀ báyìí, ó máa ń mọ́, ó funfun, gbogbo ẹ̀ ó funfun gidi. Cream tí mò ń lò gbà yẹn, mo ti stop ẹ̀, mi ì lò mọ́. Mi ní parọ́ fún yín, mo fi aṣáájé tí mo ṣe, mo fi búra fún yín, mo ti stop cream yẹn, and very small cream ni mò ń lò. Cream tó yẹ pé ńgbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ pé, "Lady K, cream tó ń lò yẹn ló fẹ́," tí mo introduce ẹ̀ sí wọn, they were so surprised pé, "Eh, are you sure this is what you are using?" Mo ní yes. Ẹlòmíì gan bá ẹ lẹ́yìn tí yóò kàn ṣe live kìíní, bàbá tún ṣí skin mi wọ̀n wọ́n pé ẹ wá rá mi ṣe tí gbogbo ẹ ṣe funfun. Kì í ṣe face, kì í ṣe ọrùn nìkan tẹ máa ń rí lọ́ọ̀láì yẹn o, gbogbo ẹ ó mọ́délẹ̀. Bẹ́ẹ̀ ni mo ti stop ẹ̀, mo tún gbọ́ ṣe another cream wò, mo tún gbọ́ ṣe another one wò. So ó wá rí ẹ̀kẹ́ tó rí vendor tó máa máa gbọ́ iṣẹ́ cream wò láti wo bó ṣe máa ṣiṣẹ́ sí, bóyá lè máa wà dáadáa fún èèyàn dúdú, because Kì í ṣàwọn ló ń produce. Ṣé mi mo produce gbogbo àwọn eléyìí tí máa fi mọ bó ṣe wà òkè sí, tí máa fi mọ iye quantity? Ìmí wà, cream wa máa sọ fún yín pé ìyá kìíní kan, vitamin C two, vitamin E kìíní kan. Is it up to that? No, ọkọ̀ kọ́ sí ni. Ìmí wà ló ní acid yẹn kìíní kan percent. Is it up to that? Kò sẹ́ni tó mọ̀, ọkọ̀ kọ́ sí ni. So kì í ṣe gbogbo vendor. Ẹ bá mi share program yìí, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́. I'm doing this because of all my customer, which I'm going to post this video. Yàtọ̀ sí pé mo post combined one, each time tí bá ti ṣe program sí, màá máa fi lè sí towards the end of my program, so that láti lè máa fi jẹ́ káwọn èèyàn rí títí tí àwọn èèyàn á fi mọ page wa yìí padà. So bí àlàyé tí mò ń ṣe lọ, so ó rí ẹ̀kẹ́ tó rí vendor tó máa rí pé, "Ah, mo ti lo cream kan, ẹ wo bí mo ṣe funfun gbà yẹn." Skin yẹn ó tajà, ó polówó ọjà. Ẹlòmíì ò ní fẹ́ kó change, ó máa base sórí ẹ̀ bẹ́ẹ̀ ni. Tó bá wá introduce ọjà fáwọn èèyàn, tó bá ní, "À, have you tested this one before?" Á ní, "Yes." "Have you tested this one before?" "Yes, I'm using it." Ó lè lóun gangan gangan lòun lò, tí ó dẹ̀ ṣòun ló ń lò. So me, I don't lie for people. I try to use what I'm selling to know how it works, for me to know how to introduce it to my fans. There are some cream that I used to give it out to people to use. Ẹ lọ lo cream yẹn, mo fẹ́ wo bó ṣe fẹ́ ṣiṣẹ́ lára yín. I know the reason why I'm doing all this. So cream wà ní grade by grade. Nísìn, I have more than 200 products. Ṣé o gbọ́? 200 products yẹn ni mo fẹ́ lò, and àwọn ẹlòmíì dẹ̀ wà tán ní more than that. Ẹlòmíì, tẹ́ bá dé cosmetics shop ẹ̀, he have more than 1,000 products of cream tí gbogbo ẹ̀ ló máa lò, á dẹ̀ máa glow, ó máa fine gan. Some people will not tell you the real one tó ń lò. They will lie to you people. I don't do that. When people ask me, mo ti wà nílé rí téèyàn kan pè mí pé, "Lady K, cream tẹ́ ló yẹn gangan ni mo fẹ́." Mo dẹ̀ snap ẹ̀, mo ṣí, mo ní, "Ẹ wò." Mo dẹ̀ snap ẹ̀, mo fi wọ̀n wọ́n, mo lóyá, ẹ tan fídíò yín sí kámẹ́rà, ṣe rí pé inú ilé mi ni mo wà, èmi ò parọ́ fún yàn. This is my face cream. Mo ṣí face cream, mo ní, ṣe rí ibi tó dé? This is my body cream. That is my own life. Èmi máa ń like evidence láti fi prove ara mi. So ẹ̀yin tẹ́ bá need àwọn cream tó bá wà pa, ó wà available. Ẹ má tún wá gbàgbé pé cream tún wá wà ní different different prices. If you want the cheap price that you will see the results, you will see the nice results, you will get it. If you want the expensive one that you will also get a good result more than what you expect, I have it here. I have it in grade by grade. Now let's go back to all this oil. Ṣe rí àwọn oil tí mo kó wá? These are the oil that you can use without mixing it. I have them a lot here. Àwọn oil tẹ́ lè lò láì mix ẹ̀ mọ́ anything, tó dẹ̀ máa fún yín ní fine colour. Ẹ̀yin tó bá jẹ́ pé oil nìkan lẹ fẹ́, ẹ wọlé báyìí sí. Look at this oil. Ó ní lotion, ó ní body wash. This is it here. This is the body wash, this is the lotion here. I don't know, maybe you are seeing it very well. Mi mọ̀ bóyá ẹ rí dáadáa. So bó ṣe jẹ́ nìyẹn. I have a lot of cream bẹ́ẹ̀ tó yẹ pé I have the set, both the oil, the body lotion and the what is it called, face cream. Mo ní wọn, and the soap, I have them here. Cream yàtọ̀tọ̀ síra wọn. Don't let people deceive you. Don't let people deceive you. So ẹ̀yin tó bá jẹ́ wípé face yín nìkan ló burn àbí lẹ ní dark spot and you want something to remove it, your skin is okay. I have a lot of customers like that. They will just come and say, "Lady K, my skin is okay o, I just want something to clear my face." So àwọn nǹkan tẹ́ lè lò láti fi clear face yín, ó wà that it will work for your face alone. You will not use it for your body. Tó bá dẹ̀ jẹ́ pé body titi yín lẹ fẹ́ treat, àwọn nǹkan tẹ́ lè lò sí body yín náà bákan náà ó wà. Ẹ má bínú, mò ń ṣe nǹkan lọ́wọ́ níbẹ̀ yẹn. So àwọn yẹn náà wà. So cream wà lóríṣiríṣi. Ẹlòmíì, ó lè jẹ́ cream made in Nigeria ló máa ṣiṣẹ́ ní skin ẹ̀. Ẹlòmíì kẹ̀dẹ̀, ó lè jẹ́ made in Cotonou ló máa ṣiṣẹ́ ní skin. Ẹlòmíì kẹ̀dẹ̀ ni, ó lè jẹ́ made in Spain ló máa ṣiṣẹ́ ní skin ẹ̀. Gbogbo àwọn cream tẹ̀ ń wò yìí, kì í ṣe ibìkan náà ni wọ́n ti ṣe gbogbo ẹ̀. From different different country òun ni wọ́n ti ń ṣe. Irú oil eléyìí sìn, US ló ti ṣe oil, made in US ni, and it's very good. Eléyìí náà báyìí sìn, same thing. Mo ní ìtọ́ṣe ní Paris, mo ní ìtọ́ṣe ní Japan. I have them lóríṣiríṣi ń bíbá. Yeah, mo ní ìtọ́ṣe ní what is it called, Ọ̀dọ̀ àwọn Paris, I have it too. So cream wà lóríṣiríṣi, but if you want to get a cream, get it from somebody that will tell you the truth, that will recommend a nice cream for you. So báwo tí cream ṣe rí nìyẹn. Mo dẹ̀ láwọn tube náà lóríṣiríṣi. So pẹ́ bá lówó kí tẹ́ bá ní ìdówó kínkínní, ẹ̀yẹn ṣàṣọ Lady K, owó kékeré mo ní o. Cream tó dẹ̀ máa ṣiṣẹ́ báyìí báyìí lára mi, òun ni mo fẹ́. I will give it to you. Life ò le tó tó yẹn, life ò le. Bí mi ò jẹyẹ lára yín, máa jẹ lára ẹlòmíì. Ìbùkún Ọlọ́run ló mú ẹ̀dá là láì fi làálàá kù. That is me. Lẹ́yìn yẹn, aláwọn African food ní Lady K store, gbogbo lówó store ní store Lady K. Bákan náà, ẹ̀yin tí ẹ bá nídìí, bákan náà, ẹ̀yin tí ẹ bá nídìí àwọn nǹkan spiritual items, àwọn nǹkan àdúrà, ó wà available ní Lady K African store. Èyí tí ẹ bá ti fẹ́, ẹ kàn sí mi. Tó bá dẹ̀ jẹ́ àwọn àgúnmu náà ní, gbogbo nǹkan ló wà ní Lady K African store. Anything tẹ́ bá ti fẹ́, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Mo wà ní 76 Wentworth Street, Hamilton downtown. So ẹ bá mi like, ẹ bá mi share. Ojú òní tí wà mí ní wáyé tì. Ẹ ṣeun gan ni. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ó dàbọ̀.